Bá àtẹ́wọ́ fún Ọlọ́run dáadáa. No wonder somebody said Zion is my city. Ọmọ Zion bá mi pa àtẹ́wọ́. No be now, yes. The next on the program tonight, a máa gbọ́ ọ̀rọ̀ ìkíni káàbọ̀. We want to have a welcome address láti ẹnu olùgbàlejò àgbà, the president of Zion Fiesta Worldwide is going to address us ohun tí wọ́n rí tí wọ́n fi máa ń kó wa jọ lọ́dọọdún àti ohun tí wọ́n fẹ́ kí àwọn ènìyàn ṣe fún wa àti fún Zion lápapọ̀. Join me as I welcome our own. Ẹ jọ̀ọ́, before that introduction again, àwọn tí wọ́n wà nídìí program yìí, wọ́n ti tó mi létí wípé ilé ìtẹ́ alágbèéká, the one we call mobile toilet, is very close to us here. Ó wà lẹ́yìn wa bí àǹfààní wà fún wa, àwa tí a bá fẹ́ fún sáré, you can go there. Again, I want to introduce to you the president of Zion Fiesta Worldwide. Join me as I introduce to you Reverend Father Prophet Oke Adekoye Solomon, AKA Frank. Bá mi pa àtẹ́wọ́ dáadáa, àtẹ́wọ́ alága mo fẹ́ o.
Zion Fiesta, Zion Fiesta,
Ẹ hallelujah, ẹ ké Hosanna, ẹ̀yin bàbá lógo. Zion Fiesta, Zion Fiesta, ẹ hallelujah, ẹ ké Hosanna, ẹ̀yin bàbá lógo.
Ẹ̀yin ọmọ Kérúbù,
ẹ̀yin ọmọ Séráfù,
ẹ hallelujah,
ẹ ké Hosanna, ẹ̀yin bàbá lógo.
Zion,
Zion Fiesta, Zion Fiesta, ẹ hallelujah, ẹ ké Hosanna, ẹ̀yin bàbá lógo.
Tínú ẹ bá dùn, pàtẹ́wọ́ ńlá fún Jésù. Wọ́n máa padà ṣe introduction mi. Mo máa bọ́ sílẹ̀ padà. Wọ́n á padà pé orúkọ mi. Ẹ jọ̀ọ́, àwọn guest wà níbí, àwọn kérúbù wà níbí. Ẹ fún mi lápọ̀nlé díẹ̀ pé mo Zion gidi ni mí. Màá bọ́lẹ̀ padà ń sè ẹni tó bá tó wá dídé àmáàkì ẹ̀ ájọ ní ṣọ́ọ̀ṣì ẹ̀mí ní yọjú. Ẹ jọ̀ọ́, ẹ kọ orúkọ mi pé dáadáa, òun ló fà á. Ẹ kí lẹ wí? Amen.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mú wa rí ti ọdún yìí. Àwọn máa dúpẹ́ lọ́dọọdún ni. Olúwa ló ní ògo àti ọlá àti ìyìn lórí ìjọ Záyọ́nì àtijọ́ Kérúbù àgbáyé, pé Olúwa mú wa ń tẹ̀síwájú, pé ògo náà ṣe ń lọ síwájú sí i. Ìwọ tó bá jọmọ Kérúbù ní tòótọ́, tó dẹ̀ mọ̀ pé àṣẹ kan ló wà látọwọ́ bàbá wa Orímọládé Tunọ̀láṣe, dìde pàtẹ́wọ́ ńlá fún Jésù. Máì tí jókòó, tó bá mọ̀ pé ọmọ Zion ẹni tòótọ́, tolúwa fi àṣẹ fún àwọn bàbá wa lélẹ̀, àwọn máfọ̀ ikú èso, àwọn bàbá Adémúwàgún, pé kí Zion máa tẹ̀síwájú sí i, pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí fún Jésù. Ìkẹta rèé, Olúwa mú rí ọjọ́ òní, èṣù gbógun, ọ̀tá gbógun kó má lè débi, ṣùgbọ́n Olúwa bàjẹ́ fún ẹ. Pàtẹ́wọ́ fún Jésù. Ó yá, wá èèyàn kan kó o gbà lọ́wọ́ pé by next year màá tún rí ẹ níbí. Tó bá ti ṣe kó jókòó. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa tó wá síbí lénìí. Ọ̀rọ̀ mi ò ní pọ̀, but bọ́ǹbù máa wáyé. Bàbá wa sef.